Tajid fihi rahata nafsik, la tajid rahata nafsik fihi. O ò lè fúnra rẹ nísinmi. Ìgbà ayé kan bọ̀ wá bá ọ tó já sí wípé tó o bá fẹ́ nísinmi, illa fa'itiza linnas, àfi kó o máa ṣọ́ra fáwọn èèyàn, àfi kó o máa yà fáwọn èèyàn, má mi ń gùn pẹ̀lú àwọn èèyàn jù. Oríṣi lè èèyàn bí oríṣi aṣọ. Bẹ́ẹ̀ dọ́jà Òyìnbó yóò bọ́ níranran èèyàn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ dọ́jà Òṣòdì yóò bọ́ níranran èèyàn bẹ́ẹ̀. Oníranran lèèyàn bí oríṣiríṣi aṣọ. Tó bá wá fẹ́ nísinmi nínú ayé, Nurudeen Adébáyọ̀ Àdìó Muyideen Ìṣọ̀lá Àríkẹ́ Àdì, bẹ́ẹ̀ bá fẹ́ nísinmi nínú ayé, ó ní pé kó o máa ṣọ́ni bá rìn, máa ṣọ́ni bá rẹ́, ṣọ́ni bá ṣe. Ẹlòmíì dáwọ́ èèyàn bóra, ṣùgbọ́n ẹranko ayé àtọ̀run gbáà ni. Tó bá ní ẹranko, ẹranko ẹ̀dá, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì nínú ayé. Tó bá wá fẹ́ máa báyàn rìn, tó fẹ́ báyàn ṣe, tó bá fẹ́ nísinmi nínú ayé, ó ní kó máa ṣọ́ra fáwọn èèyàn. Ṣẹ̀ṣà èèyàn bá ṣe, wèèyàn tí wàá gbọ́rọ̀ rẹ lé lọ́wọ́, wèèyàn tí wàá fàṣírí rẹ sí lọ́wọ́, torí pé àkóbá ni ló pọ̀ jù nínú àwọn èèyàn. Èmi wàá sọ fún ẹ lálẹ́ yìí, màá sọ fún ẹ, fún gbogbo ẹ̀dá tó ń wò mí níbikíbi lágbàáyé, sayaktubuka al-mustaqbal ma sonata bil yawm. Ò gbọ́ mi yé? Sayaktubuka al-mustaqbalu ma sonata bil yawm. Sórí tí o bá fi ọjọ́ èní rẹ ṣe, ọjọ́ ọ̀la rẹ ń bọ̀ wá sọ fún ọ. Ní tó bá fọjọ́ èní rẹ ṣe, ọ̀la ń padà bọ̀ wá sọ fún ọ. Gbogbo èèyàn tó fẹnu bà tiwọn jẹ́, gbogbo èèyàn tó bà tiwọn jẹ́, gbogbo èèyàn tó fọwọ́ bà tiwọn jẹ́. Ibrahim Ọmọlólú Abdulrazak, the real positive mindset, Sheikh Abdullateef Muhammad al-Bashir, Al-Khalifa Asbunallah, Muhammad Uthman Adébáyọ̀, gbogbo yín ni mò ń kí o. Sayaktubuka al-mustaqbalu ma sanata bil yawm. Ọjọ́ ọ̀la rẹ yóò máa padà wá sọ fún ọ o ní tó bá fèní rẹ̀ ṣe. Èèyàn mélòó ló ràn lọ́wọ́? Èèyàn mélòó ló ga látara ẹ? Èèyàn mélòó ló rí dùnú látara ẹ? Èèyàn mélòó ló rí ayọ̀ látara ẹ? Ṣé Olúwa láti United States of America, you are welcome. Ìtẹ̀dá bá fi ọjọ́ ìní ẹ̀ ṣe, ọ̀la ó padà sọ fún ọ. Múra sí i, máa ṣe lọ. Àwọn èèyàn ń bá ọkọ kalẹ̀, wọ́n ó gbé fídíò tó ṣe, wọ́n padà bọ̀ wá gbé wá bá ọ tó bá yá. Gbogbo ohun tó sọ ń pa ọmọ làkejì tí ò rí bẹ́ẹ̀, ọjọ́ ọ̀la ń padà bọ̀ wá sọ fún ọ. Yóò tẹ́lì títí, yóò tẹ́lì lórí àwọn ọmọ tó bá bí. Á tẹ́lì títí, á tẹ́lì lára ìran rẹ tó ti jáde. Nusra Aziz Aziz. Gbogbo ohun tó bá fọjọ́ ẹni rẹ ṣe, ọjọ́ ọ̀la rẹ ń bọ̀ wá, ọjọ́ ọ̀la rẹ yóò padà béèrè lọ́wọ́ rẹ, tí wọ́n á padà máa fọ̀rọ̀ rẹ hàn ayé pé ṣé wọn náà ló sọ ilé yìí, ṣé wọn náà ló hùwà báyìí, ṣé wọn náà ló sọ nǹkan báyìí. Múra sí i. Wasayaktubuka lè haram máa fa alitabi shababik. Sórí gbogbo ohun tó bá fi ọjọ́ ọ̀dọ́ rẹ ṣe, àsìkò ogbó rẹ ní ó padà tẹ́ẹ̀lì. Ọdún tán àgbájé, Afa Abdulrahman Salman, olórí aláyà àpèkẹ́ àbùkíá, you are welcome. Salam. Sórí tó bá fi àsìkò ọ̀dọ́ rẹ ṣe, tó fa àsìkò ọ̀dọ́ ṣe, àsìkò ọjọ́ ogbó ni ó padà wá béèrè. Wọ́n lè máa rí ẹ̀ ń sìn bíi Àwọn eléyìí champion ni wọ́n. Ọ̀ ó ń padà bọ̀ wá rojọ́ gbogbo ohun tó bá fàsìkò ọ̀dọ́ rẹ̀ ṣe. Ń padà bọ̀ wá rojọ́ ẹ o, wàá rò dáadáa tí ò ní kù kan. Wasa yaktubuka al-hisab ma fa'alta fi dunya. Ìṣirò ṣẹ́ ń dúró dì ọ́, gbogbo ohun tó bá ṣe nínú ayé, ìṣirò ṣẹ́ rẹ ó ń dúró dì ẹ́. Gbogbo nǹkan tó bá ṣe nínú ayé, ìṣòro iṣẹ́ rẹ̀ ń dúró dì ọ́ o. Sheikh Abdulrabi Salahudeen, ẹ káàbọ̀ sórí ètò wa. Ọlásùnkànmí Ọládàyọ̀ Murphy, ẹ káàbọ̀ sórí ètò wa. Mọ́mísí Ẹwà, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa, ẹ bá mi tẹ love, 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 like and share. Mubarak Òkúta Gidi Latmos, ọ̀gá wa Pélé Wúrà, you are welcome. Àkìyín Yínká Bíbí rẹ, you are welcome. Àkìyín. Ọ àsìkò ń bọ̀ wá dúró díẹ̀ o. Wasa yaktubuka alikọbur máa fa alita alalardi. Sàárè ń dúró díẹ̀ ọ́, gbogbo ohun tó o bá ṣe lórí ilẹ̀. Sàárè ń dúró díẹ̀ ọ́, gbogbo nǹkan tó o bá ṣe lórí ilẹ̀. Láàfin sọ fún ọ, gbogbo ẹni tó ń gbọ́ wa sórí àsìkò tó wà yìí, yá tí àlẹ́ kàzámánú, ìgbà ayé kan bọ̀ wá bá ọ. Látẹ̀jíd fi hira hata nafsika illa fi tizali nas. Gbogbo ajá tó bá ń gbó ọ, dákun má sọ̀kò fún o. Ajé tó ma bí ọmọ alálùbáríkà ajá náà sí àfọwọ́ Bukhari Musa ni, you are welcome. Gbogbo ajá tó bá ń gbó ọkọ ni wàá sàkó fún. Ọlọ́run ti dá àwọn ẹ̀dá kan nínú ayé, Ọlọ́run dá wọn ní abatẹnijẹ́ ẹ̀dá. Wàá wá ṣe kínni, wàá rọ, wàá máa bá tiẹ̀ lọ́wọ́ tó o bá gbé oríire wá sáyé. Owó ní kókó Abdulaziz alárìíyá Rasulullah, Rasulullah good. Ẹni tó bá gbé oríire wá sáyé, gbé oríire sá lọ́dọ̀ abatẹnijẹ́. Ọlọ́run rán àwọn kan níṣẹ́ rí wá ṣe láyé o. Ọlọ́run rán wọn gẹ́gẹ́ bí destroyer ni o. Ìwọ ni má wàá jẹ́ ká bayé rẹ jẹ́. Kò gbọ́ mi yé, ṣàrò a máa bá tiẹ̀ lọ, máa bá láìfù ẹ lọ, máa bá yé rẹ lọ. Gbogbo ohun tó bá ṣe, wọ́n ó padà béèrè ẹ̀, wọ́n á béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n á béèrè ẹ̀ lọ́wọ́ ọmọ rẹ̀. Tó bá pẹ́ tó bá yá, wọ́n á máa play àwọn ọ̀rọ̀ rẹ, àwọn fídíò rẹ, àwọn ṣe rẹ. Nkúntà náà sí àhà, bí wọ́n bá gbàgbé bó ti ṣe, lámìyànṣá Allah, Ọlọ́run ò gbàgbé o. Wọ́n lè rò pé o gbàgbé, ọba tó dá ẹ, wàláhì kò gbàgbé. Àwọn èèyàn ò sì gbàgbé. Qasim Abdulrasaq, àwọn èèyàn ò gbàgbé, àwọn èèyàn ń bẹ ẹ̀kọ́ kalẹ̀. Torí pé tó bá pẹ́ tó bá yá, wọ́n náà ó padà wá rò pé ọmọ mi mà ní ìdí nǹkan. Ẹ jẹ́ ń sọ fún ọ, má torí kéènì lè dùn, má dìwúrò sọ́la. Má torí kéènì lè dùn, má torí káyé lè praise ẹ lénìí, ká lè máa rò pé ah, in fact, àwọn eléyìí èèyàn ni wọ́n. Sọ́ra àwọn tó praise ẹ yẹn, àwọn ló máa padà ṣépè fún ẹ lẹ́yìn wá ọ̀la. Torí gbogbo nǹkan yóò máa lọ pẹ̀lú ìgbà rẹ̀. Ìgbà tó bá yá, ihun tó ń ṣe òun ò ní bá gbà mú mọ́. Ẹ jẹ́ bá mi share program yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love, like and share. Nǹkan tó ń ṣe ìyẹn, tó bá pẹ́ tó bá yá, kò ní bá gbà mú mọ́. Ayé ò sọ fún ọ pé kò ṣe míì. Ìgbà kan là ń play rédíò, là ń play rédíò òkè. Ìgbà kan ló jẹ́ pé à ń ra fitamot báyìí ní fídíò yẹn, fídíò player oní fitamot oní kékeré. Ìgbà tó yá, VHS jáde. Ìgbà kan là ń lo sender. Gbogbo ẹni tẹ́ wà lórí ètò yìí, tẹ́ bá lórí ẹjẹ́ àgbọ́. Ìgbà kan là ń lo sender tó já sí wípé tí ẹnìkan, àwọn kan ní òní fídíò ńlẹ̀ láàrin inú ilé, àwọn kan ò ní ní sender làwọn ò gbé kalẹ̀ ní gbogbo yàrá kejì, yàrá kẹta. Fídíò tán máa ń wò ń bí ní òmò connect mọ́ wọn. Ìgbà kan là ń lò bẹ́ẹ̀.
Ìgbà kan tó já sí pé fíìmù ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí máa wá jẹ́ kí gbogbo àdúgbò ó dání. Tó bá ń ṣe fíìmù yẹn, gbogbo àdúgbò yóò dání. Èèyàn mélòó ló ní tẹlifíṣàn lé ńgbà yẹn? Gbogbo wa ó lọ tò sílẹ̀ ẹni tó ní tẹlifíṣàn lé ní. Níjọ́ tí kọ́lọ́ tẹlifíṣàn jáde, èèyàn mélòó ló ríra? Gbà tó yà àwọn kan lọ́ọ́ ra kíní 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 bíi ike báyìí, wọ́n wá móòdì ẹ̀ mọ́ ara tẹlifíṣàn wọn kó náà lè mú kọ́lọ̀ wá. Ibì kan wá dúdú, ibì kan wá pupa. La ilaha illallah. Síkúrúlà ọmọ Káyọ̀dé, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣíà prógrámù yìí. Ìgbà ayé kan nù, ìgbà ayé kan nù. Ìgbà kan là ń lo Motorola, ìgbà kan là ń lo Nokia Blueface, là ń lo 3310, ìgbà kan là ń lo Sagem, ìgbà kan là ń lo Triumph. Ìgbà kan nìyẹn. Gbogbo tó o bá ń ṣe, ìgbà yóò padà sọ fún ọ pé Mr. Speaker, Mr. Speaker, èyí tó ń ṣe yìí ò bá gbà mọ́ mọ́. Káwọn ọmọ rẹ̀ wà máa sọ pé ẹ fuck, ah, bàbá wa fọ́nbùṣà, ha, ìyá wa fọ́nbùṣà, torí wọn padà máa play fídíò yẹn fáwọn ọmọ rẹ̀. Nígbà tá a bá ń wí yìí, kò ní sí agbára kankan fún wọn náà mọ́. Wa nukhriju lahu yawmal qiyamati kitaban yalqahu mansura ikra kitabaka. Wọn yà máa kátìrà rẹ̀, yà máa wo fídíò ara rẹ̀. Kafa bi nafsika al-yawma alayka hasiba. Gbogbo tó ń polówó lé ní ayé ń padà bọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀. Láàyè ayé ń padà bọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀. Má ṣe ń tí ó lé àwọn èèyàn jáde kó nu Islam. Ìgbà kan ni ẹni tó ní Volkswagen, àwọn nǹkan márùn kan wà láyé ìgbà kan, nǹkan márùn yẹn ó ṣe pàtàkì, àmọ́ láyé tá à ń bẹ ó wúlò gan láyé ìgbà kan, àmọ́ láyé tá à ń bẹ ń bẹ lẹ́nu yìí kò bá gbà mú mọ́, nǹkan míì ti dé. Alákọ̀ọ́kọ́, ẹ̀kọ́ ìwé. Ẹni bá jáde standard 6 láyé ìgbà kan, gbogbo àdúgbò tó bá ti fẹ́ kọ lẹ́tà wo ni wọ́n máa pè. Èèyàn mélòó ní ń kàwé nígbà náà lọ́hùn? Kódà bí ìlú kejì ó bá kọ lẹ́tà, òun ni wọ́n lọ pè. Tá alẹ́ nìkan lù wá tó mọ ìwé gan, òun ló kàwé láàrin wa. Anybody báwọn òṣìṣẹ́ ìjọba tó bá rán yẹn wá sáàrin ìlú, ni wọ́n ti jáde bóyá ẹ lọ fèsì wọn. Yẹn mélòó ní kàwé ńgbà náà? Láyé tá à ń bẹ́ẹ̀ yìí, ẹ wo iye àwọn tá ń kàwé inú ilé rẹ fúnra rẹ. Òbí wo ni ò rán ọmọ ẹ lọ léèwé? Kódà ẹ̀kọ́ àgbà tún wà tẹ́lómi fúnra rẹ̀ náà ó tún lọ ẹ̀ńró rẹ̀ tó náà tún kà. Àwa kàwé òun rẹpẹtẹ lénìí, ó wá di pé ìwé wa pọ̀, àlùbáríkà wa yọkú ń bẹ, iṣẹ́ táwa tó wọ́n fi ìwé ṣe dà. Ayé ìgbà kan, owó béèyàn bá ní ₦5,000 láyé àtijọ́, yóò kọ́lé, yóò ra mọ́tò. Mọ́tò náà ni ó rà, bóyá yóò ra Volkswagen àbí yóò ra owó ní value láyé ìgbà wọn. Àmọ́ láyé tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sìn, value náà ò sí lára owó mọ́. Bọ́lá ju yẹn ṣe ń dé, tówó yẹn ń pọ̀ sí ní value ò sí lára ẹ̀ mọ́. Tó bá ní ₦1 million lénìí lénìí yìí, tó bá ti yọ 50,000, 100,000, ká tó dijú ká tó ₦1 million yẹn, bùkátà tí ń bẹ fún ọ ti ju 1 million lọ. Ìwọ tó wà lórí ètò yìí lálẹ́ yìí, èló ni wọ́n náà mọ̀ pé ó lè tó ẹ ná bó o ṣe pọ̀ tó lé ní? Wallahi, bẹ́ẹ̀ lómi bá rí 100 million láàrin ìní kó tó tó Monday, owó yẹn máa tán. The reason is this: bùkátà tí ó fi 100 million ṣe ti wà lẹ̀. Láyé ìgbà kan, obìnrin, Allahu Akbar, bó bá dànù kọ ẹnu fẹ́, tó bá dà kọ obìnrin láyé ìgbà kan, tóbìnrin yẹn ò bá gbà fún ọ, o ò ní gba àdúgbò yẹn kọjá mọ́. Ẹ̀rù ò máa bá wà àti kọjá ń bẹ̀ nítorí ojú ò máa tì ọ́ pé èmi mo dájú kọ. Tó bá rí ọmọbìnrin yẹn tí bá ń bọ̀ báyìí, ó sì sá lùgbó. Tó bá rí ọmọbìnrin tó da ẹnu kọ ẹnu fẹ́ kọ, Tí bá ń bọ̀ báyìí, ó dẹ̀ sálùgbó. Láyé ìsìn, ó nídìí àti ṣe wàhálà fúnra obìnrin gan ni ó máa toast ẹ̀. Ẹ má bẹ́ẹ̀ náà ìyá wa lóbìnrin o, báyìí ṣe gbà nù o. Láyé ìgbà kan, bẹ́ẹ̀ nìkan bá kú ládùúgbò kan, ẹ̀rù ó máa bàyàn, àti sùn lálẹ́ ó sì máa bà ọ́ lẹ́rù. Bí èèyàn bá kú ládùúgbò yín, àti sùn lálẹ́, ẹ̀rù ni ó máa jẹ́ pé wọ́n ní wọ́n náà kú lé báyìí, wọ́n làwọn kan kú báyìí, ẹ̀rù ó sì máa bà ọ́ àti sùn. Ẹlòmíì torí pé èèyàn kú ládùúgbò, yóò dẹ̀ kókó ládùúgbò yẹn. Ẹ̀rù ó máa bà yẹn pé wọ́n ní bàbá alágbájá kú. Gbogbo ọmọ kéékèèké, tílẹ̀ bá ti ṣú báyìí, tí bá ti ń di aago 6:30 sáago 7, tílẹ̀ bá ti ṣú báyìí, àti wọlé sùn dẹ̀ máa bà ọ́ lẹ́rù torí nǹkan kan kọ́. Àdúgbò kan gógó, àdúgbò kan gógó pé torí pé èèyàn kú. Láyé ìsìn, ibi tá ti ń sin òkú làwọn èèyàn ti ń chat. Wọn àti ìgbé òkú wọnú sàárè làwọn kan ti ń ṣe TikTok, àbí TikTok ọ̀nà ń pè. Àwọn àti ìgbé òkú wọnú sàárè làwọn yóò ti máa fídíò òkú yẹn báyìí. Bókú ṣe jẹ́ ìbẹ̀rù láyé àtijọ́ kò jẹ́ bẹ̀rù mọ́ láyé tá à ń bẹ́ẹ̀ yìí. Bí ikú ṣe jẹ́ ìbẹ̀rù láyé àtijọ́, ikú ò jẹ́ bẹ̀rù bẹ́ẹ̀ mọ́ láyé tá à ń bẹ́ẹ̀ yìí. Wọ́n yìí sin ẹni tó kú sínú sàárè, wọ́n yìí gbé wọnú sàárè táwọn èèyàn ti yọ fóònù jáde báyìí tí kálukú tó ń ṣe TikTok. Làwa fi ń sọ fún wọn náà lénìí sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ kiri ohun tó ń rí ọ, tó ń parọ́ máwọn èèyàn kiri, tó ń sọ kiri ohun, àsìkò ń bọ̀ tí wọ́n ò gbé wá hàn wá àti wà àtàwọn ọmọ rẹ̀ tí wà tẹ̀bí rẹ̀ pé wọ́n ní inú fámìlì yìí lágbájá yìí ti jáde, òun náà ló sọ eléyìí, òun náà ló wí eléyìí. Bó o bá wá sí láyé mọ́, wọn máa wọ́n lé pé bó o bá ń bẹ láyé, wọn máa láti bọ̀ tán rí òní dáa. Kálukú wa, ẹja máa ń tàfẹnu ara wa sọ, ẹja máa ń tàfẹnu ara wa sọ. In kunta nasiyaha, bí o bá gbàgbé ẹ̀, lam yansaha Allah. Ọlọ́run ọba ò gbàgbé o, àwọn èèyàn ò gbàgbé o, àwọn èèyàn ò gbàgbé o. Máa rántí ọjọ́, ọmọnìyàn, rántí ọjọ́ tó já sí pé yóò kù wọ nìkan pẹ̀lú ìwà rẹ̀ sáré. Máa rántí, rántí. Ẹ ṣe mọ̀ pé njọ́ tá a bá bímọ, wọ́n á ní ẹ pèrún sí létí ẹ̀sìn ká mọ̀ sí tí ń ṣe ẹ̀. Ìrun tá a pè ńjọ́ náà, ìrun tá a pè lọ́jọ́ yẹn, wọ́n á ní kírun yẹn o. Wọ́n pèrún kalẹ̀ ni. Ṣé orí ìrun tá a pè yẹn níjọ́ tí wọ́n bí wa yẹn, wọ́n pèrún sí wa létí. Ìrun tá a pè, ìrun tí wọ́n pè sí wa létí níjọ́ tí wọ́n bí wa, níjọ́ tí wọ́n bí wa tán pèrún sí wa létí, níjọ́ wo ni wọ́n padà kírun? Òdìjọ́ tó bá kú. Wọ́n pèrún yẹn kalẹ̀ ni, àmọ́ níjọ́ tó bá kú, wọn ọjọ́ yẹn wọn wá ní pèrún mọ́. Wọ́n kàn gbèrún dúró ní pé Allahu Akbar. Wọ́n ti pèrún kalẹ̀ sí ọ létí níjọ́ tán bí ọ. Níjọ́ tí wọ́n kírun, wọ́n sì ní àyè pèrún kalẹ̀ láì kí. Níjọ́ tó o bá wá kú tí wọ́n bá tẹ́ ọ kalẹ̀ ni wọ́n ṣẹ̀ wá kírun. Wọ́n bá wá kírun náà, wọ́n tún ní rùkú, wọ́n á ní forí kalẹ̀. Ẹ̀yà máa rántí ọjọ́ náà. Kọ́lọ́hún tó ní àánú ẹ̀ lọ́dọ̀ kó máa fi ayé da èmi àti ẹ̀ láàmú. Gbogbo ẹ̀dá tó wà lórí ètò yìí lálẹ́ yìí, Olúwa wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, Ọlọ́run ní fàyè da ẹ̀ láàmú. Ọlọ́run wọlá Alukùránì yìí, wọlá títóbi Alukùránì, Ọlọ́run o, má fàyè dà wá láàmú o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo ẹ̀. Ọlọ́run ní fàyè dà ẹ̀ láàmú, kò ní fàyè dẹ̀mí náà láàmú. Ẹni Ọlọ́run bá ní ó lè ráyè tó bá lè táìpù àmì. Ọlọ́run o, ní tí ó bá wa Tá a fi máa forí balẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, tá a fi rò pé òun ni ó bi àbùkátà Ọlọ́run, má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi àti ẹ̀. In tó le tó le nú ayé wa, tó jẹ́ bí ìbànújẹ́ ayé mi àti ẹ̀, Olúwa jọ̀ọ́ dákun mú kúrò látàlẹ́ yìí lọ. Kamaludin Ọlámilékan Sani Ọláìtàn Òkunlọ́lá, Ọlọ́run wọlá títóbi Alukur'an, wọlá Ọlọ́run fúnra rẹ̀, gbogbo ohun tó ń pa ẹ́ lẹ́kún lálẹ́ yìí, Olúwa kó bá mi sọ di ẹ̀rín fún ẹ. Ìyàwó táwa ní Kìsání Malam Ishaq, gbogbo ẹni bá lè táìpù àmì, Ọlọ́run wọlá títóbi Alukur'an, gbogbo ìṣòro tí ó bá ọ tí wọ́n á ní àfikún wá gbẹ́bọ kí bùkátà rẹ tó bí ya, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi àti ẹ̀. Ọlọ́kan Látúnjí Kẹ́ni Salah, ẹni bá lè táìpù àmì yẹn dáadáa, ìṣòro yín kábíbire, ìṣòro tí ó bá wa tí wọ́n ní àfi ká wá gbé ẹbọ lọ sórí ta kí bùkátà wa tó bí yá, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Jẹ́ kí n fi àdúrà kan kó o máa fi sínú àdúrà rẹ tó o bá ń ṣe látàlẹ́ yìí. Olórí ẹgbẹ́ Kẹ́hìndé Abdulkadir, ẹ jẹ́ kí n fún yín ládùúà kan, ẹ bá fi sínú àdúrà yín tẹ́ ẹ bá ti ń ṣe látàlẹ́ yìí pé Olúwa o, má jẹ́ kí n fi ẹkún ẹkún, má jẹ́ kí n fi náwó fún àwọn ẹ̀dá tí ó fẹ́ ẹ̀rín náà. Ṣé o mọ̀ tó máa dúà yẹn? Túnráyọ̀ Adésínà, Sharafudin Ayọ̀bádé, Zikrullah Ọmọkáyọ̀dé, Ambali Oríyọmí, ṣé ẹ mọ̀ tó máa dúà yẹn? Malam Isaac, Ọlọ́run o, má jẹ́ n fi ẹkún náwó fáwọn tí ó fẹ̀rín náà. Abdulrahim Abdulhadi Shekoni, Táwọn Akíndélé, Olúwa jọ̀ọ́ má jẹ́ àfẹ́kún náwó fáwọn tí ó fẹ̀rín náà, tí wàá kówó dání báyìí pẹ̀lú ẹkún, táwọn tí ó sì gba owó yẹn táwọn ò ná pẹ̀lú ẹ̀rín tó ń bẹ níwájú Ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí mi àti ẹ̀. Ọ̀la àti tọmọtọmọ wa ni o. Abẹ̀rẹ̀ Ọlọ́run ọba alágbára, iṣẹ́ táwọn kan ti gbowó ẹ̀, má jà bá wọn ṣe o. Tábà níṣẹ́ táwọn kan ti gbowó ẹ̀, ká má bá wọn ṣe. Ẹ̀dá tó bá tí bá ń ṣiṣẹ́ táwọn kan ti gbowó ẹ̀ kò ní láṣeyọrí ní jẹ́bẹ̀. Rárá Adésínà, àdúrà ńlá ni iṣẹ́ táwọn kan ti gbowó ẹ̀, má jà bá wọn ṣe. Olúwa rẹ̀ á máa ṣiṣẹ́ bí akúra, á máa ṣiṣẹ́ erin, á máa jẹ̀jẹ̀ lérí àwọn kan ti gbowó iṣẹ́. Wàhálà nù ọlọ́mọ gbé wàhálà kó nu ayé wa. Láti tóbi Ọlọ́run, Yorùbá máa dúwà ṣe púpọ̀, Yorùbá wọ́n máa dúwà ṣe púpọ̀ lọ́njọ́ nínú àánú ẹ̀. Kódà wọ́n á tún máa fi sínú àdúrà, wọ́n á ní ẹrù tábí amọ̀ òkè ń tú wò, má jẹ́ kán gbé wá káwa mọ́lé. Àdúrà ńlá ni ìtumọ̀ rẹ̀ ni pé ọlọ́mọdé kan gbókù ọmọ wa bá wa ńlé ní jẹ́bà wọn, má jẹ́ ká gbé sẹ́yìn ọkọ̀ wa bá wa, òkú ọmọ rẹ̀ nu lẹ́yìn mọ́tò ní sáà abiyamọ wa tú wò. Ọlọ́run ò abẹ́ nínú àánú ẹ̀, má jẹ́ kán gbé wá, má jẹ́ kán gbé wá bá wa o. Ìpè ìbànújẹ́, kọ́ọ̀lù ìbànújẹ́ téèyàn gbà tí ń jàǹdí mọ́lẹ̀ lójijì, Ọlọ́run má fi ṣe àdánwò fún wa o. Ọlá àtìtò gbogbo ẹ̀dá tó ń táìpù àmì sórí prógrámù yìí lálẹ́ yìí, ọwọ́ tó fi ń táìpù àmì yẹn, wàá fi gba orí ńláńlá, òní fi gbókù ọmọ dání. Ẹ̀yin silent watcher, àfi kẹ́ pàdé àánú Ọlọ́run o. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń kílíkì love, like and share, lágbára titọ́ lọ́hùn, oríire, ayọ̀, ìdùnnú, àlùbáríkà òní ò wọlé wa bá wa. Ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń jẹ́ràn pé ẹ fẹ́ lọlé Ọlọ́run, ẹ lọ Mákà, Ọlọ́run bá ń pèsè ẹ̀ fún yín. Gbogbo àwa ẹ̀dá tá à ń jẹ́ràn pé Ọlọ́run kọ́lé ayọ̀ fíìmù náà, Ọlọ́run kò fẹ́. Ẹ̀yin tẹ́ wọ́n lé òkèrè, Amẹ́ríkà ló wà ní, London ló wà ní, ìlúkìlú tó wà tó ti join wa, lágbára tọ́lọ́run, oore bẹ̀, àlùbáríkà bẹ̀, ìdùnnú bẹ̀, àṣeyọrí bẹ̀, ayọ̀ bẹ̀, Ọlọ́run ò abàmì gbélé ẹ lọ́wọ́ o. Ọlá àti tóbi Ọlọ́run, gbogbo ẹ̀dá tí wọ́n rò pé Ọlọ́run o ṣáyé lèmi náà dẹ̀ wáyé, ààrẹ ra àánú Ọlọ́run ọba gbà o. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim, àmín. Arákùnrin tí à ń gba owó fún, ẹrú Ọlọ́run náà tá à ń gba owó fún, ntọ́lọ́run bá fún wa lágbára, ẹja fi ṣiṣẹ́ Ọlọ́run. Ẹni tó promise 200,000, wọ́n ti send ẹ̀.
Ẹni tó promise 600,000, 500,000, 100,000, àwọn náà ti send ẹ̀. 200,000 míì wọ́n ti send ẹ̀. A fẹ́ gba 3 million ká lè fi ra márúwá fẹ́ nìyẹn, ká lè dá ìyàwó ẹni náà lókòwò, torí pé tírélà tipa ńlá òun ló lọ ẹsẹ̀ nìyẹn. Tipa ńlá ló lọ ẹsẹ̀, ó dẹ̀ jẹ́ mùsùlùmí òdodo. 2075440558, UBA Bank. Àti wá rí 1,165,000, 1,165,000 la rí tẹ́lẹ̀, but lẹ́ni ẹnìkan send 5,000, ó jẹ́ 1,170,000, 1,170,000. Gbogbo ń tọ́lọ́run bá fún wa lágbára, ẹja ṣiṣẹ́ Ọlọ́run yẹn. Iṣẹ́ Ọlọ́run làwa ń ṣe ń bí. Gbogbo ohun táwa yìí ń ṣe náà, wọ́n ń padà bọ̀ wá gbé hàn wá nígbà tó bá yá. Ìwọ máa tú àṣírí àwọn èèyàn, ìwọ máa bo àwọn èèyàn láṣìírí. Ẹ jọ̀ọ́, ẹni tó dé mọ́ṣáláṣí, tó da omi mọ́ṣáláṣí tó lọ fi wẹ̀, omi àlùwàlá tó lọ fi wẹ̀ ńlé, àtẹni tó dé mọ́ṣáláṣí tó rí pé kò sómi ń bẹ̀, tó lọ pọnmi sí mọ́ṣáláṣí, kí làwọn méjèèjì ó gbà? Ẹ bá mi comment. Àwọn méjèèjì ó gbẹ̀san ni, ó gbẹ̀san ni. Ẹni bóyá láṣìírí pé irú àṣírí ibo kan la fẹ́ gbà fún ẹrú Ọlọ́run yìí lálẹ́ yìí, yóò gbẹ̀san. Ẹni tó dẹ̀ ń tú àṣírí èèyàn náà yóò gbẹ̀san. Ẹni dùn yàn nú ó gbẹ̀san. Ẹni pààyàn lẹ́kún òun náà gbẹ̀san. 2075440558, UBA Bank. Ẹ gbogbo ń tọ́lọ́run bá fún kálukú wa lágbára, ẹ jẹ́ ká ṣiṣẹ́ Ọlọ́run yẹn lára ẹni yẹn. Kọ́lọ́ ń jọ àwa ń palẹ̀mọ́ láti lọ Mọ́kà, láti lọlé Ọlọ́run. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ ń kó ṣọ́ wa, kó ṣọ́ wa lọ, kó ṣọ́ wa bọ̀. Gbogbo àwọn èèyàn wa tó ti wà lọ́hùn, kọ́lọ́ ń wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó bá wa fún wọn níṣẹ́ àṣepé ṣe. Ẹnìkan ṣaláìsí ní Lagos State níjọ́ Tuesday nínú àwọn tí wọ́n lọ Mọ́kà. Àwọn tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ rárá, tẹ́ni ẹ ti lọ Mọ́kà, táwọn tó ti wọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti kú níjọ́ Tuesday. Ọdún Ṣómólú local government lẹ́ni yẹn bá lọ, kọlọ́mbà àforíjìn. Wọn ní bó ṣe tàwáfù tán, ó délé báyìí, tó dé hòtẹ́ẹ̀lì wọn báyìí, tó ń jẹun lọ́wọ́ lásìkò bóyá mọ́ gúrúùpù àbí nǹkan kan ló slum, ká tó wí ká tó fọ́ kan tó gbé e dé BP ẹ ti rice, bó ṣe jáde láyé nu. Òun lọ́rìn àjò àrèmabọ̀nù lọ́njọ́ nínú àánú ẹ̀ bá wa foríjẹ nìyẹn o. Gbogbo wa pátápátá, mọ̀jà lọ́rìn àjò àrèmabọ̀, mọ̀jà lọ́rìn àjò àrèmabọ̀. Ẹ dákun, láfi sọ pé ká máa ṣe dáadáa, torí Ọlọ́run ló mọṣẹ́ àṣegbẹ̀yìn. Ẹni yẹn nísìnyí ó dágbére lé fáwọn ìyàwó àtàwọn ọmọ àtàwọn ẹbí àtàwọn sìn dé airport. Ó ya fọ́tò pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ó ya fọ́tò pẹ̀lú ìyàwó ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n rẹ́rìn-ín, ẹ bá wa ra nǹkan bọ̀ ó. Àṣebíṣe ń lọ nì, àṣe irtihalan irtihala irtihalan lárújú àlá. Àṣebíṣe ń lọ nì, ìrìn àjò tí ó lọ tí ò ní dé ní lọ. Allahu Akbar. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀ bá wa foríjì ẹrú náà tó gbogbo wa pátápátá. 2075440558, UBA Bank, account number yẹn nìyẹn. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ̀ ń kó gbàdúrà wa, kó yọ́nú sí wa. Ntọ́lọ̀ ń bá fún kálukú wa lágbà. Tẹ́ bá dẹ̀ ti ń send owó, ẹja mọ̀, ẹ dákun torí Ọlọ́run. Ẹrú Ọlọ́run kan náà send 5,000 sí Saudat Adéjọkẹ́, wọ́n send 5,000. Ọlọ́run san yín lẹ́san oore. Ó jẹ́ 1,175,000, 1,175,000. Yà Saudat Adéjọkẹ́ Abíọ́dún ìyá wa ni wọ́n send owó yẹn ń sìn. Ọlọ́run san yín lẹ́san olóore, Ọlọ́run ó fi rajà rí fún yín. Ọdún tí ń bọ̀ yìí tí àjọ dájúkọ yìí kò ní bá yín náà bànújẹ́ àti gbogbo wa náà. Nítorí bá fún kálukú wa lágbára, kẹjẹ ká dá sí i, ká ṣiṣẹ́ Ọlọ́run yẹn láṣẹ jálẹ̀. Kọ́lọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, Ọlọ́run kó má dojú àdúrà tí gbogbo wa o. Kọ́lọ́n gbàdúrà wa o, kọ́lọ́n kó yọ́nú sí wa o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim. Àwọn Ọlọ́run bá wa, oríire á jẹ́ tiwa o. Ẹ dákun, kò sí iye tó kéré o, kò sí iye tó kéré o, wàláhì kò sí iye tó kéré. Ọlọ́run á san wá lẹ́san olóore. Gbogbo ohun tá a fẹ́ pátápátá òun lọ́lọ́run ó ṣe. Ọlá títóbi Ọlọ́run tó. Allahumma rabbana, Allahumma ikfina bihalalika an haramika wagnina bifadlika amma siwaka. Allahumma ikfina bihalalika an haramika wagnina bifadlika amma siwaka. Allahumma ikfina bihalalika an haramika wagnina bifadlika amma siwaka. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín, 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 àmín. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ pàdé àánú Ọlọ́run àtèmi náà o. Assalamu alaikum.